Allo.
Hello, Sport FM, kí ló kọ́ ẹ tí ń pè wá?
Muideen.
Muideen láti àdúgbò bónú?
Nọ́ńpé.
Ẹ́?
Nọ́ńpé.
Wọ́n pé.
Nuepe.
Ẹ.
Tó, à ń gbọ́ yín.
Àfáànù dè téèyàn bá fẹ́ kírun, kí là àkọ́kọ́ mọ́ ń ṣe?
Àfa Muideen.
Nam.
Wọ́n tẹ̀ bá fẹ́ kírun, mọ́mú tẹ̀ bá fẹ́ kírun, kí lẹ́yìn kọ́kọ́ máa ń ṣe?
Àgbẹ̀ kama.
Àti kí ni?
Wọ́n pè kama.
Kí lẹ́ ń pè ní kama yẹn? Kí lẹ́ ń tẹ́ ń pè ní kama?
Àwọn gbẹ̀ǹdó.
Tàbá fẹ́ kọ́kọ́ ní ohun tá kọ́kọ́ ṣe nìyẹn. Ẹ gbá o.
Wọ́n náà gbà á, ṣẹ́ padà wá. Àfa Muideen.
Nam.
Ṣẹ́ padà wá.
Ok, àfáà Muyideen ẹ̀yà lọ báyìí. Ẹ mú béèrè láti 1 sí 15. Láti 1 sí 15.
Márùn.
Márùn-ún.
Wọ́n ti mú márùn-ún.
Wọ́n ti mú un.
Mẹ́sàn.
Ẹ́?
Mẹ́sàn-án.
Nef, mẹ́sàn-án.
Mẹ́sàn-án. Ẹlẹ́ẹ̀kẹsàn. Àbá Mansur. Àbá Mansur.
Muideen.
Àbá Muyideen.
Nam.
Ẹ bá mi ka ọ̀ranyàn àlùwàlá mẹ́ta. Àwọn ojúgun ọ̀ranyàn àlùwàlá mẹ́ta.
Àwọn tẹ̀wọ́.
Ká fọwọ́.
Àwọn fọ́njú.
Ká bọ́jú.
Ẹ̀ka tẹsẹ̀.
Ká ṣẹ̀ṣẹ̀. Àbá Muyideen.
Nam.
Méjì lẹ gbà ń bẹ̀ o. Kò sí ọwọ́ fífọ̀ ń bẹ̀. Tó ti yé yín.
Wọ́n ní méjì lẹ́gbà, ẹ bá wa ṣàlàyé fún un.
Ìyẹn ní ṣàlàyé torí pé àwọn béèrè pọ̀ lórí ẹ̀.
Àwọn mìíràn àtúnfẹ́ mú.
Àwọn ẹlòmíràn tó fẹ́ mú.
Ọ̀dà àfa Muideen.
Nam.
Ẹ wá gba alukurian, ṣe gbọ́?
Allahu akbar.
A fún yín ní alukurian, a tún fún yín ní makaroni mẹ́fà sórí ẹ̀.
Alhamdulilayi.
Ẹ ṣeun tó, àdúpẹ́.